Àwọn aṣòfin fẹ́ẹ́ ra jíìpù 160 million ẹnì kọ̀ọ̀kan. Òtòṣì jù nínú aráàlú ó sì lè má rí 25,000 tíjọba fẹ́ẹ́ pín gbà. Nǹkan ń ṣẹlẹ̀ níjù, a rò páráàgboro ò gbọ́, aráalé kúkú ń gbọ́, wọ́n ń mú un mọ́ra ni. Mọ́tò SUV bọ̀gìnnì ọlọ́gọ́jọ mílíọ̀nù náírà 160 million tẹ́nìkọ̀ọ̀kan àwọn aṣòfin ilé wa fẹ́ẹ́ rà tí wọ́n fẹ́ẹ́ máa fi ṣẹ̀ṣẹ̀ rìn nítorí wọ́n ń ṣiṣẹ́ ìlú, a kúkú gbọ́. Aráàlú gbọ́, wọ́n bẹ̀rẹ̀ ariwo pé kí ló lè tó bẹ́ẹ̀ tó fi jẹ́ pé 160 billion làwọn aṣòfin yóò mú nínú owó aráàlú tí wọn yóò sì fi ra mọ́tò fún lílò ara tiwọn. A pariwo pé kí ló dé táwọn aṣòfin fẹ́ẹ́ gba òbítíbitì owó yìí fún àǹfààní tiwọn nìkan, tó sì jẹ́ pé ₦25,000 péré níjọba àpapọ̀ lòun yóò fún àwọn aráàlú tó bá tòṣì, àwọn tí òṣì ràbàdẹ̀ ń bá jà tó bá ń ta, àwọn tíyà burúkú bá ń jẹ. Ṣùgbọ́n kí láriwo ọ̀hún bá dé o? Àwọn aṣòfin kò torí ẹ̀ láwọn kò ra mọ́tò ọlọ́yẹ́ bọ̀gìnnì náà mọ́. Ṣé nígbà tí Sunday Karimi tí í ṣe alága wọn lórí àwọn ohun tí wọ́n bá nílò tó ti sọ pé kí láriwo táráàlú tiẹ̀ ń pa lé àwọn lórí gan. Ó ní ṣé àwọn aṣòfin nìkan níjọba ń ra ọkọ̀ fún ni tó fi jẹ́ pé ariwo àwọn làwọn aráàlú fi ń bọnu nígbà gbogbo. Karimi ní àwọn mínísítà tó ń lo mọ́tò mẹ́rin pọ̀ ńkọ́, ẹnìkan ò pariwo lé wọn lórí, àfi àwọn aṣòfin nìkan làwọn ọmọ Nàìjíríà máa ń rí sí. Ó láwọn alága ìbílẹ̀ àtàwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ wà níbẹ̀ tó jẹ́ kí wọ́n tó búra fún wọn ní gómìnà yóò ti fowó ìlú ra mọ́tò tuntun fún wọn. Ó láwọn èèyàn kì í rí yẹn sọ, àfi tàwọn aṣòfin nìkan ni wọn yóò máa pariwo rẹ̀ kiri. Ó ní mọ́tò tó jẹ́ pé àwọn kò fẹ́ máa pààrọ̀ rẹ̀ lọ́dọọdún làwọn ṣe fẹ́ ra SUV yìí lẹ́ẹ̀kan náà nítorí wọ́n lálòpẹ́. Karimi ṣàlàyé pé àwọn mọ́tò táwọn fẹ́ rà yìí ló dáa jù fáwọn ọ̀nà Nàìjíríà nítorí àwọn ọ̀nà wa kò dáa. Ó ní kó má di pé àwọn yóò máa náwó gọbọi fún àtúnṣe mọ́tò tó ń bàjẹ́ lọ́pọ̀ ìgbà nítorí ọ̀nà kò dáa, káwọn sì má máa pààrọ̀ ọkọ̀ lọ́dọọdún làwọn ṣe fẹ́ ra SUV táwọn ọmọ Nàìjíríà wá ń pariwo bíi pé ọ̀ràn ńlá kan làwọn dá. Ṣẹ́yìn náà ń gbọ́rọ̀ nígboro ẹnu. Ẹ wo àlàyé lẹ́nu Sunday Karimi, alága tó ń rí sóhun táwọn aṣòfin bá nílò nílẹ̀ wa. Àwọn náà mọ̀ pé ọ̀nà wa kò dáa, wọn kò gbégbèsè tí yóò mú àtúnṣe ọ̀nà yá. Kàkà bẹ́ẹ̀, mọ́tò tí yóò lè kojú ìṣòro ọ̀nà ni wọ́n ń wá kiri. Kéèyàn rí òótọ́ ọ̀rọ̀ nílẹ̀ bí èyí kó sì máa pọ́n irọ́ léwé. Ẹ̀dá tó mọ̀ṣe òkùnkùn kó má dóṣùpá lóró la máa ń gbọ́. Ẹni tó mọ bíná ṣe ń jóni lára, ǹjẹ́ ó yẹ kó tún finá ọ̀hún jó ọmọlàkejì rẹ̀? Àwọn ìjọba wa mọ̀ pé ìṣòro pọ̀ ní Nàìjíríà, ọ̀nà tí kò sì dáa jẹ́ ọ̀kan nínú wọn. Ṣùgbọ́n wọn kò wá ọ̀nà tí àwọn ọ̀nà náà yóò fi dáa. Káwọn ṣáà ti rí mọ́tò tí yóò kojú kòtò àti gegele ní tiwọn. Ọ̀pọ̀ ìgbà sì rèé, wọn kì í rin ojú ọ̀nà náà, ó ń fò lókè ní tiwọn, bàálù ni wọ́n ń wọ̀. Ṣùgbọ́n ó tẹ́ wọn lọ́rùn kí wọ́n fowó àágùn ojú aráàlú ra SUV ju kí wọ́n tún ọ̀nà ṣe fún wa lọ. Lásìkò yìí, nǹkan le púpọ̀ tó jẹ́ kò sẹ́ni tí ò kàn, àfàwọn ìjọba yìí nìkan náà ni kò mọ ìnira. Ṣẹ́ni tó fi 1,000 fíìlì gáàsì oníkílò kan tí ò yẹ kó ju ₦300 lọ, tó sì tún ní láti wá owó tí yóò fi lo gáàsì ọ̀hún fóhun tó fẹ́ sè, tí ò sówó gidi lọ́wọ́ rẹ̀ mọ́ láti fi roúnjẹ tó fẹ́ sè, ṣíyẹn la fẹ́ wí ni àbí ti gbogbo oúnjẹ ọ̀hún tó wọ́n kọjá agbára tí mẹ̀kúnnù kò lè rà á? Ìṣẹ́jú ìṣẹ́jú tí dọ́là ń gùnkè láyé náírà ń bàjẹ́ sí i. Ó sì ṣeni láàánú pé àwa tí a kò fojú rí dọ́là nìyà ọ̀wọ́ngógó ọjà ń jẹ. Ká padà sórí 25,000 tí wọ́n ní wọn yóò pín láti mú ìṣòro subsidy kúrò. A ti mọ̀ pé kò lè tán ìṣòro wa níbì kankan. Àwọn èèyàn tó ń darí wa kò láàánú ni. Olúwa má jẹ́ ká máa rí òkú ebi ní títì báyìí ni. Nítorí kàkà kí nǹkan dẹ̀rọ̀, oko ló ń le sí bí ojú ẹja. Nínú àìní wa làwọn kan wá fẹ́ ra mọ́tò oní 160 billion yìí. Ẹ sì nílùú yìí yóò tòrò. Ẹ ní aráàlú yóò rówó ná. Kò burú o. Ká yáwó káàkiri, ìyẹn ti dàṣà fún Nàìjíríà, kò jọ wọ́n lójú mọ́. Ohun tó kàn ń dùn wá kò ju pé a ò rí àǹfààní owó tí wọ́n yá náà jẹ. Báwo lèèyàn ṣe ń farada àìsí nígbà tí kò nírètí pé nǹkan yóò padà dáa fóun? Bíyàn bá ṣáà ń torí igi gbòdì, ó yẹ kó lè ṣúná fúnni yá. Béèyàn bá ń rù, ó yẹ kó mọ ohun tóun fara òun ṣe. Tiwa yìí kò mú àgbọ́kànlé wá, inú àwọn èèyàn ò dùn, àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa nìkan. Bẹ́ẹ̀ kì í ṣe pé ìlú yìí ò lè dáa. Àwọn èèyàn ló wà nídìí àìdáa rẹ̀. Lọ́jọ́ tó bá yá ṣá, kálukú yóò gba ẹ̀san ìwà rẹ̀. Àtẹni tó fọwọ́ aráàlú tẹ́ra rẹ̀ lọ́rùn pẹ̀lú aráàlú tẹ̀ ń mọ̀ọ́mọ̀ tẹ̀ lójúmọ́lẹ̀ yìí, tẹ́ ẹ tún rẹ́nu sọ fún wọn pé ṣé wọn kò mọ̀ pé ọ̀nà kò dáa ni. Kálukú yóò padà gba ẹ̀san iṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin aṣòfin Nàìjíríà, ìjọba àpapọ̀, Àti gbogbo èèyàn tó wà nídìí ìyà tó ń jẹ mẹ̀kúnnù yìí. Táràlú kù ló jẹun tó wù wọ́n. Bó o láyà òṣìkà tí wọ́n ń sọ nípa Gáà Báṣọ̀run lónìí tó padà wàá dìtàn tá a kà nínú ìwé. Àtúbọ̀tán tó gbẹ̀yìn Gáà Báṣọ̀run ló jẹ́ kí wọ́n máa sọ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ tiyín náà yóò padà dìtàn irú ti Gáà bẹ́ẹ̀ ò bá bẹ̀rù àtúbọ̀tán. Bẹ́ẹ̀ ṣe ń tojú wa yàn wá mẹ́bọ yìí yóò padà dìtàn tẹ́ ó fi máa sọ ọ́ pé bó o láyà òṣìkà, bó o ràtúbọ̀tán àwọn tó kó ìnira bá Nàìjíríà, kó o ṣòótọ́. Àṣẹ́gun o, bí yóò ti rí nù. Túẹ́